Bàbá àgbà àdàgbà mọ́ tẹ̀pá. Mo ní bàbá àgbà arúgbó ọjọ́. Mẹ́bí ìwọ nìkan, ìwọ nìkan nìkan lógo ìyìn ọlá yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́. Mo mọ̀ wá kí ọ ni. Bàbá àgbà arúgbó ọjọ́. Mo mọ̀ wá ṣèkẹ́ rẹ ni. Bàbá àgbà arúgbó ọjọ́. Mo ní mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Bàbá àgbà arúgbó ọjọ́. Mo ní ìwọ nìkan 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 lógo ìyìn ọlá yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló bí gbogbo wa. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ nìkan náà ló ti wà káyé ó tó wà. Bàbá àgbà arúgbó ọjọ́, láìsí ọ lẹ́yìn wa kò sóhun a lè dá ṣe. Bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà àdàgbà mọ́tẹ̀pá, ìwọ nìkan lógo ìyìn ọlá yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ nìkan nìkan náà lógo ìyìn àti ọlá yẹ. Nítorí ìwọ ló ti wà káyé ó tó wà. Ìwọ ló wà tó ń jọba, tó gún wà lórí ìtẹ́ lọ́wọ́lọ́wọ́. Ìwọ ló sì tún máa bẹ nígbà tí ò bá sáyé mọ́. Nítorí ẹ̀ la ṣe ń pè ọ́ ní bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà àdàgbà mọ́ tẹ̀pá, bàbá àgbà àdàgbà mọ́ pààrọ̀ oyè. Ìwọ nìkan báyìí náà sì ní gbogbo ìyìn yẹ. Ìwọ ní gbogbo ọlá yẹ fún. Ìwọ ní gbogbo ògo yẹ fún. Nítorí pé ìwọ ló dá ohun gbogbo. Ìwọ ni bàbá tó bá lórí ohun gbogbo. Lẹ́yìn rẹ kò tún sí ẹnikẹ́ni mọ́. Lẹ́yìn yín kò sẹ́lòmíì mọ́. Nítorí ẹ̀ la ṣe ń forí balẹ̀ tá à ń pé bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ nìkan nìkan náà ni ògo ìyìn àti ọlá yẹ. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ èní, òun ni bàbá àgbà. Ẹ jẹ́ àjọ máa wárí fún un, kájọ máa kì í, kájọ máa kì í, kájọ máa gbé e ga. Kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé tí n bá ti dé, èmi nìkan kọ́ ni mo máa ń dá wá. Èmi àti àwọn gbajúgbajà tá a jọ máa sọ̀rọ̀ kan gbòógì lára wọn. Wọ́n tún ti wà ń kalẹ̀ léni, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ń wàá mú ojú tí wọ́n wá fún yín, ẹ̀ sì rí. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa gbára wa lénìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní "O ò ṣe rántí ìpilẹ̀ṣẹ̀." Àwọn bàbá mi sọ̀rọ̀ kan, wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀, ó di dandan kó gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé a kì í fẹ́ rántí orísun wa, a kì í fẹ́ rántí ìpilẹ̀ṣẹ̀, a kì í fẹ́ máa rántí ibi tá a ti bẹ̀rẹ̀. Wá ní, kí náà ni bọ̀bọ́ yẹn ṣe fún mi? Ṣe bó kàn help mi lásán ni. Ṣe bó kàn bá mi, ó kàn support mi lákàn tí fi ṣe project ẹyọ kan lásán ni. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, project ẹyọ kan tó o pè ní lásán yìí, òun ló gbé ẹ já gbangba. Project ẹyọ kan tó o pè ní lásán yìí, òun ló sọ ọ́ di ohun tó o dà lọ́jọ́ tèní. Ó ṣe é ṣe tó jẹ́ tí bàbá òun àbí bọ̀bọ́ òun àbí bèbí òun àbí ìyá òun tí ò bá ṣe ìrànlọ́wọ́ kékeré tó o ní ó ṣe fún ọ, ó ṣe é ṣe kó o ti jẹrà síbi tó o wà. Ó ṣe é ṣe kó o ti jẹrà mọ́lẹ̀ẹ́lẹ̀. Èyí sì jẹ́ á mọ̀ rántí ìpilẹ̀ṣẹ̀. Ká mọ̀ rántí àwọn tó ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀. Ká mọ̀ rántí àwọn tó ṣe wá lóore kéékèèké tí wọ́n gbé wa dìde. Ká mọ̀ rántí àwọn tó ń gbé wa, tó ń tò wá pọ̀ pẹ̀lú àwọn ènìyàn pàtàkì pàtàkì táwa náà fi wá jẹ́ èèyàn. Káyé mọ́ fi ojú olóore gúngi lójoojúmọ́. Ẹ jẹ́ máa rántí ìpilẹ̀ṣẹ̀, ká máa rántí ibi tá a ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ràn láti tètè máa gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀. Kò máa ń jẹ́ ká mọ̀ bá a ṣe máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ràn wá lọ́wọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Lóòótọ́ o lẹ́bùn, lóòótọ́ o lè compose orin.
Lóòótọ́ o lè ṣe gbá, o lè ṣàwo. Ṣùgbọ́n àwọn tí wọ́n fà ẹ́ ń tẹ̀tẹ́, tí wọ́n ṣàánú fún wọn, tí wọ́n febi panú, kó o lè jẹ́ èèyàn, ṣé o sì rántí tiwọn? Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lénìí òun náà ni pé ẹ jẹ́ ká máa rántí ìpilẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká máa rántí ibi tá a ti bẹ̀rẹ̀, ká máa rántí àwọn díẹ̀díẹ̀ tí wọ́n ràn wá lọ́wọ́. Ẹ yé jẹ́ ká máa fi ojú olóore gúngi nítorí pé àtúbọ̀tán máa ń béèrè, àtúbọ̀tán máa ń béèrè lọ́wọ́ wa. Orí ètò ìjíròrò òwúrọ̀ la wà bí mo ṣe sọ fún yín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí n rè fi ẹsẹ̀ rajó. Tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi lájọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí fún àǹfààní ẹ̀yin tí ṣe ń darapọ̀ mọ́ wa, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo tún sọ fún wa náà wípé àlejò mi tá a jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà nínú ilé agodo, wọ́n sì ti wá wà níkàlẹ̀ báyìí, wọ́n ti jókòó àti gbé àga fún wọn. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dáadáa ni, Àlàáfíà la wà.
Gbogbo ilé ńkọ́? Ah, Olúwa ṣeun. Ó ga. Bí ẹ bá sì ti rí ojú àlejò mi, wọn sì fẹ́ fi taratara jọ ọmọ Yorùbá wa. Nígbà èmi sì sọ pé ẹ káàbọ̀ tí wọ́n sì sọ Yorùbá padà sí mi pé à, Olúwa ò ṣe o. Àlejò mi, àwọn ará ilé ti rí ojú yín, ẹ bá ń ṣàfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Adébọ̀wálé Ọlámídọ̀tun Samuel, tí gbogbo èèyàn mọ̀ sí Dot Vocals. Yes,
Dot Vocals, Adébọ̀wálé Ọlámídọ̀tun. Ah, so ọmọ Yorùbá pàtàkì pàtàkì, ọmọ Yorùbá àtàtà ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì wá fi ojú jọ ọmọ Yorùbá yìí jọ àwọn Ìgbò kwenu.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀, ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí.
Ah,
Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí.
Ọmọ Ìbàdàn, ọmọ àjòrò sùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Àjàyí, ọmọ Ògúnmọ́lá.
Wọ́n ní Ìbàdàn mọ́jà mọ́jà ńlá ara wájú.
Bẹ́ẹ̀ ni, ló fi kára wájú lẹ́rú lọ.
Ó tún fi kó gbogbo ara wájú lẹ́rú.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ní láìpo là ń mu nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Àṣejìrẹ́ là ń mu nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ẹ sanwó orí kì í mú kí ẹ jókòó, orí yín wá ń wú. Ṣé torí mi tí ì sọ pé Dot Vocal lẹ́ o, káàbọ̀ sórí ètò.
Olúwa o.
Ẹ sanwó. Á lẹ kó dọ́là wá ni. Màá kàn bẹ̀rẹ̀ sí ní kí yín ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àlejò mi.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Ẹ o, ìyẹn ilé torí bó ṣe máa lọ lórí ètò lénìí wípé a ṣe kí ni àádùn alárinrin. Èèyàn ṣàrà ṣe nǹkan kan fún àwa, ẹ̀rọ bá wa wá nǹkan fìdílé, kájọ tún ṣe tèmi kó dùn, bó ṣe máa ń dùn. Àlejò mi, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe jàre?
Ah, olórin ni mí. Mo dẹ̀ tún jẹ́, mo máa ń produce orin. Mo jẹ́ music producer. Mo dẹ̀ tún ní fashion home, Adébọ̀wálé Fashion Home.
Ah, ẹ̀dọ̀, ẹ ní olórin ni yín.
Bẹ́ẹ̀ ni mà.
Irú orin wo lẹ máa ń kọ?
Orin gospel ni, orin ẹ̀mí ni mo máa ń kọ.
Orin ẹ̀mí lẹ ń kọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tún ní ẹ̀yin tún ṣe àwọn tó tún máa ń porin pọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Music producer.
Producer, bẹ́ẹ̀ ni mà.
Tẹ́yin ṣe wá wò pé iṣẹ́ orin ẹ̀mí àti ká porin pọ̀, ẹ tún mú iṣẹ́ fashion designer, àwọn alá tó ń ṣe aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe bá dé méjèèjì?
Mo jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn ká máa múra, ká máa wọṣọ lọ́lọ́kan jọ̀kan. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí olórin, eléré ò gbọdọ̀ máa wọṣọ kan.
Ẹ wí bẹ́ẹ̀.
Àwọn èèyàn gidi ò ní wá, wọn ò ní súnmọ́ yàn. But wọ́n bá rí pé òun ń pààrọ̀ wardrobe lóríṣiríṣi, wọ́n gbé, ah, ó pọ̀ gan o, ó wà nílẹ̀.
Ó pọ̀. Ó pọ̀ ńlẹ̀.
So, torí ẹ̀ mo ṣe wò pé a tún lè jókòó ti orin nìkan, ká wá ṣẹ̀ mí mọ́ iṣẹ́ orin.
Ká wá ṣẹ̀ mí. A sì máa sọ̀rọ̀ tó pọ̀ nípa ká má lè jókòó ti iṣẹ́ orin nìkan yẹn pàápàá. Ṣùgbọ́n ẹ̀sán kankan sì ní olórin kò gbọdọ̀ máa wọṣọ kan.
Bẹ́ẹ̀.
Ẹ máa wọṣọ. Ṣé bí wọ́n pé àwọn olórin ẹ̀mí kò tún dáa kán tún máa ṣe kí wọ́n tún máa dán àbí kí wọ́n máa yọṣọ jùjùjù?
Irọ́ o, generation tá wà yìí, generation tó yàtọ̀ ni o.
Mo ní ń béèrè ní pé bá rí àwọn olórin wọ́n kàn gbá Ọjà mọ́ etí apá bí.
Torí Ọlọ́run tá ń sìn. Àwọn èèyàn gidi ò ní wá, àwọn olóòórùn ló máa máa wá.
Kábíyèsí.
Generation tá a wà yìí, ó ti sún síwájú. Torí pé a gba Jésù yẹn ò ní ká má lè wọ nǹkan tó da sára, ká má lè ṣe nǹkan gidi, ká má lè ṣe, ká má lè, ẹ mọ̀, ká má lè kán rí wa láwùjọ pé yes, àwọn èèyàn gan fẹ́ fi ọlá Ọlọ́run tọrọ nínú ayé wa.
Dáa.
Ṣé mọ̀, tí wọ́n bá ti rógo Ọlọ́run nínú ayé wọn, á fọ ọlá yẹn tọrọ pé à, mo fẹ́ káyé mi kó rí ẹ ṣe pé káyé olórin ẹ̀mí kó wá máa rùn. Kì í ṣe yẹn.
Ó máa rùn pa.
Kì í ṣe yẹn, máa rùn pa.
Àti ẹ̀sìn lọ sí apá abẹ́yẹn tó bá tún yá náà. Brother mi Dot Vocals.
Yes, ma.
Ó ti tó gbà ó tẹ́tí bẹ̀rẹ̀ nídìí tẹ́tí wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Orin, ó ti tó 15 years.
Ọdún 15.
Bẹ́ẹ̀ ni ma.
Can I hear you?
Bẹ́ẹ̀ ni, ó ti tó 15 years. So àti kékeré náà ni a ti ń kọrin.
Ṣé máa sọ̀rọ̀ sókè?
Ṣé mọ̀? But mo ṣẹ̀ṣẹ̀ 10 years on stage ní last year ni.
Ọdún 15.
So 11 years on stage àbí 11 concert, máa ṣe concert lọ́dọọdún. So program yìí ló jẹ́ káwọn èèyàn mọ̀ mí wípé ah, okay, ẹnìkan wà tó ń jẹ́ Dot Vocal, torí mo máa ń gbé léré wá lóríṣiríṣi.
Ah, ẹ sì tí ì pé atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀ kó wá bá yín ṣe program yìí o.
Àjọ máa ṣe lọ́dún yìí ní lágbára Ọlọ́run.
Àti ìmọ̀ yìí tó bá wọn. Ó dáa. Ṣé program yẹn lẹ fi wá bẹ̀rẹ̀ pé okay o, ìgbà yìí ni ministry tèmi o ló bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Program yẹn mo fi bẹ̀rẹ̀ ní 2011 ni mo bẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní Ládòkè Akíntọ́lá University of Technology.
Ó dáa.
Torí bẹ́ẹ̀ ni lọ ilé ìwé gíga.
Ládòkè Akíntọ́lá University lẹ ní àǹfààní láti lọ.
Bẹ́ẹ̀ni mà.
Course wo, ẹ̀kọ́ wo lẹ kà níbẹ̀?
Urban and Regional Planning ni mo study, town planner.
Town planner.
Yeah.
Ẹ sì fi ara jọ àǹtí mi kan. Àǹtí mi kan tó ṣe ọjọ́ ìbí rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn náà ó dàbí course ká. Kí ni iṣẹ́ àwọn oní urban and regional planning?
Regional planning actually, ẹ mọ̀, ordering of land uses ni. A máa ń wọn ilẹ̀, bá wọn ralẹ̀, kọ́lé, ralé,
Bá wọn ralẹ̀, bá wọn talẹ̀, kọ́ bá wọn kọ́lé. Ṣé wọ́n tún bá wọn kọ́lé àwọn tó ṣe urban and regional
Ah, tún máa gbogbo ẹ̀ ó wọnú ara wọn ni.
Gbogbo ẹ̀ wọnú ara wọn.
Gbogbo ẹ̀ wọnú ara wọn
Ẹ jẹ́ àtúgbẹ̀yìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ah, ó mọ̀ ga ọ̀rọ̀ tá a mọ̀ sọ léni yìí, ó mọ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹ̀ ń ṣàlàyé lọ fún wa. Báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ó wà, mo lè sọ pé inbuilt ni ọ̀rọ̀ orin yẹn jẹ́, 'cause ẹ mọ̀, choir mo ti bẹ̀rẹ̀ láti kékeré. So mo join ẹgbẹ́ akọrin. So díẹ̀ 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 mo tẹ̀lé olórin ní Ìbàdàn. 'Cause Ìbàdàn ni mò ń gbé kó tó di wípé mo relocate wá s'Èkó.
Ẹ fẹ́ forúkọ bò wọ́n láṣìírí àbí?
Mo tẹ̀lé mummy wa Bukola Aláwọdé, Ìyábọ̀ Aláwọdé, Mummy Bukky, Mummy Bukky ni wọ́n máa ń pè wọ́n ní Ìbàdàn.
Ah, Wọ́n máa ń pè
Mo dẹ̀ tún join ẹgbẹ́ akọrin Voice of Salvation Mass Choir nílùú Ìbàdàn. So lábẹ́ olórí wa, Honourable Adékànbí Moses. So wọ́n jẹ́ àwọn tó ń kọ́ wa ní solfa notation. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ìgbà tó yá, ìgbà tí mo wá lọ school ní 2008, 2009, 2008 mo ṣe pre-degree, 2009 mo wọ 100 level. So mo join akọrin ní school náà. So díẹ̀ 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 mo wá bẹ̀rẹ̀ sí develop music mi. So tí mo bá ti wálé láti school, àwọn èèyàn máa ń wò pé ah, ọmọ yìí tún ti yàtọ̀. So ọdọọdún ló ń yàtọ̀ sí. So bàtà 2011 mo ṣe bẹ̀rẹ̀, bí ẹ̀mí Ọlọ́run ṣe kọ sí mi nìyẹn tí mo wá bẹ̀rẹ̀ concert gangan, season one, season two Ní school.
Wá bẹ̀rẹ̀ concert ní school. Ẹ tí ì jáde ilé ìwé gíga ń gbà
Mi tí jáde ilé ìwé gíga rárá.
Ẹ̀yin kọ̀ wò pé jẹ́ n fi eléyìí kí n fi kó gbogbo àwọn akẹgbẹ́ mi, ká fi kó wọn jọ, ká fi yin Ọlọ́run lógo.
Ọlọ́run lógo. Ṣé dẹ̀ mọ̀, inú dídùn ló ń mórí yá. So àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe yẹn, mo rí èrò tó 1,200 plus làwọn èrò tó wá sí program yẹn. So ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ìràwọ̀ máa ń pè ní star ní ilé ìwé wa ń gbà yẹn, wọ́n ń porúkọ ẹ̀ ní Tómi Ọláoyè. So mo wá gbé wá, wá ní ah, pé ìgbà ohun tóun ti jẹ́ star gan o ṣe program kóun rí èrò tó tó báyìí, pé ah, pé definitely Ọlọ́run fẹ́ lóyìn.
Kérò tó pọ̀ báyìí.
So pé kí n tẹra mọ́, pé èèyàn bóun rí tán ní 300, pé báwo lè ro ṣe wá kún gallery tó tún kún sàlẹ̀ tí gbogbo venue dẹ̀ kún báyìí.
Pé Dot Vocal. Ṣé ẹ ti wá ń jẹ́ Dot Vocal ń gbà yẹn àbí gbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní
Mo ti ń jẹ́ Dot Vocal ń gbà yẹn. 2011 yẹn náà mo lè sọ pé mo rẹ̀ sí jẹ́ Dot Vocal, torí Auto Dọ̀tun náà máa ń pè mí tẹ́lẹ̀. Auto Dọ̀tun, torí mo like láti máa kọ auto ní choir.
Dọ̀tun.
So Auto Dọ̀tun, Auto Dọ̀tun náà máa ń pè mí, ṣe mọ̀. So but ó wá ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí wọ́n fi fún mi ní Dot Vocal. Àwọn ọ̀rẹ́ mi, a fẹ́ ṣe concert kan ní church 2010. So àwọn ọ̀rẹ́ mi wá fúnra wọn lórúkọ 2010, 2011 yẹn náà ni wọ́n fúnra wọn lórúkọ pé ó ń play, tó ń play guitar, ó ní òun abẹ́ guitar, Èyí tó ń play keys, keyboard, ó ní ohun Game, ẹhẹ́n, Gabi Keys.
Dọ̀tun dẹ̀rẹ̀ àforin.
So Gabi Keys yẹn gangan ló wá sọ mí lórúkọ.
Ó bá Dọ̀tun ìwọ mọ̀ jẹ́ Dot Àti vocal o.
Ó ní òkè Ọ̀tún o, vocal, Dot Vocal.
Ẹ vocal fún wa ní orí ètò ìlénìí.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orúkọ náà ò pé méjì nínú industry. Dot Vocals náà ni, kò pé méjì.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Dot Vocals, àwọn náà ni àlejò mi tá a jọ wà lórí ètò lẹ́ni. Wọ́n sì ń sọ fún wa bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí àtàwọn iṣẹ́ míì tí wọ́n ń ṣe. A sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu wọn. Àlejò mi, a fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Mo fẹ́ kí n fún yín láǹfààní kẹ́ ẹ fún wa ní orin kan tá a máa lọ wò nílé, tá a máa fi fi ẹsẹ̀ rajó.
Okay, gba gbogbo ògo lórí mi. Gba gbogbo ògo láyé mi.
Ẹ̀yin lẹ ti ń fún wa lórin ilé. Orin kan tá rè wò Tá a bá dé, ẹ wá bẹ̀rẹ̀ níbi tẹ́yìn tí fẹ́ gbé yìí.
Ẹ̀mí mímọ́ mo mọ̀ wá. Yeah, okay.
Orin kan tá a fẹ́ lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó.
Okay. Ah, orin wo ni?
Orin fídíò kan tẹ́ fẹ́ ká lè wò.
Okay. Olú ẹ̀ náà mo ti ń kọ.
Ẹ èwo ni? Kí ni àkórí ẹ̀?
Àkórí ẹ̀ ni Our God Reigns.
Our God Reigns láti ọwọ́ Dot Vocal.
Bẹ́ẹ̀ni. Látọwọ́ Dot Vocal náà.
Ó wà nínú fídíò àgbéléwò.
Ó wà nínú fídíò.
Eré alẹ́ Dot Vocal, wọ́n ní ká lọ wo Our God Reigns.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ká fi fẹsẹ̀ rájò. Tá a bá wá dé níbi tí wọ́n ti fẹ́ gbé yẹn náà náà wọ́n ti jù. Tá a bá padà dé, ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀dẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi pẹ̀lú Dot Vocals náà láṣọ wà lórí ètò lénìí, tá a sì ń fi ọ̀rọ̀ tá a fi ń jomi toro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ wọ́n ti sọ fún wa bí iṣẹ́ orin bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n sì wá ń kalẹ̀ láti tún máa bá wa sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí i. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé gan lóòtú.
Ẹ o, à ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan wípé iṣẹ́ orin o, báwo lẹ ṣe bára yín nídìí ẹ̀, ẹ sì ń ṣàlàyé fún wa. Ṣùgbọ́n nígbà tá a fẹ́ lọlé, ẹ tẹ̀ ní ẹ̀yin o, ẹ̀yin o. Nígbà ó jẹ́ pé iṣẹ́ orin ni orí rán ẹ̀yin o, wọ́n ṣe sọ yín ní Dot Vocal o. Ẹ̀hẹn, ẹ wá fẹ́ gbé orin yẹn ńlẹ̀ kó tó di pé a lọlé agbára. Bóyá kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ ẹ já wa gan, ẹ jẹ́ ká gbóhùn yín gan lórí ètò lẹ́nu.
Okay.
Ẹ̀hẹn.
Gba gbogbo ògo lórí mi. Gba gbogbo ògo láyé mi. Ẹ̀mí mímọ́, mo mọpẹ́ wá fún dídá tẹ̀dá mi sí. Bàbá gba ògo, gba gbogbo ògo lórí mi.
Gẹ́gẹ́gẹ́.
Gba gbogbo ògo láyé mi. Ẹ̀mí mímọ́, mo mọpẹ́ wá fún dídá tẹ̀dá mi sí. Ọwọ́ Olúwa ṣóun ló gbé mi jáde.
Ó ní o.
Àánú rẹ̀ ló gbé mi ró, tó ń tàn mọ́lẹ̀ mi kárí ayé. Bàbá gba ògo, gba gbogbo ògo lórí mi, lórí mi o, gba gbogbo ògo láyé mi. Ẹ̀mí mímọ́, mo mọpẹ́ wá fún dídá tẹ̀dá mi sí.
Sẹ́rí Dot Vocal, ẹ kó backup singer wá. Èmi ni èmi wá ń ṣe backup singer ní bíbá iṣẹ́ tí mo ń tó bá dé.
Yes ma.
Dot Vocal, láti bí ọdún 11 tẹ́ ti wà ní ìdí iṣẹ́ orin ẹ̀mí yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé tẹ́ ẹ tí ẹ lè sọ tó lè mú ẹ̀yin gan kẹ́ fi ọwọ́ ara yín sọ̀yà báyìí pé olórin ẹ̀mí ni mí?
Yes ma. Ah, lákọ̀ọ́kọ́ náà, oore ọ̀fẹ́ ni fún àwa tó ń lò, fún àwa tó Ọlọ́run lò. Àwọn èèyàn máa ń ní testimony, ṣé mọ̀, tá bá lọ àwọn program bóyá bí ìsọjí tó ń pè wá sí. So ìgbà mìíràn wọ́n á kàn pè wá ní pé àwọn ní testimony nígbà tí arákùnrin yìí ń kọrin o. Àwọn ní testimony nígbà tí ẹ wá síbí báyìí, ó jẹ́ kí n mọ̀ wípé lóòtítọ́ Ọlọ́run wà lẹ́yìn mi. Ọlọ́run ń gba ẹnu wa sọ̀rọ̀.
Ṣé ìwọ̀nba ìrírí tẹ́ ẹ ti rí nìyẹn?
Ah, ìrírí pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n
olórin tẹ́ ẹ wá fi lè sọ pé èmi gan, ah, mo ti gbìyànjú nídìí iṣẹ́ yìí o, ojú wa ti rí.
Ẹ̀hẹn, ìyẹn gan lèmi fẹ́ gbọ́. Tí ẹ bá gbọ́, ẹ bá rí àwọn olórin ẹ̀mí àbí nídìí iṣẹ́ kan tán bá jókòó báyìí, a sọ pé, "Ṣé ẹ rí, tẹ bá rí n tójú wa ti rí. Bá kẹnu bọ̀ látàárọ̀ títí dalẹ́, a lè sọ tán." Ẹ̀hẹn, àwọn nǹkan lèmi fẹ́ gbọ́. Ẹ sọ díẹ̀ fún wa.
Ah, nǹkan tí mo lè sọ ni pé àti dìde kì í ṣe nǹkan tó rọrùn.
Ó ṣe é ṣe kó jẹ́ ìdojúkọ o. Ó ṣe é ṣe kó jẹ́ ìwúrí o. Ó ṣe é ṣe kó jẹ́ àwọn ohun máni gbàgbé, máni gbàgbé tí ẹ ti rí.
Bẹ́ẹ̀ni, mo máa ń sọ kinní kan fún àwọn èèyàn wípé ẹ̀dá tó bá wà láyé tó bá fẹ́ ṣògo, ó máa ja ogun. Láìsí ogun kò sí ògo, torí ogun àti ògo wọ́n jọ ń rìn papọ̀ ni.
Ogun àti ògo.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń rìn papọ̀ ni. So ìṣẹ̀dá tó bá ti lógo, ó di dandan kí àwọn èèyàn gbógun tì í. Ká tí ẹ kọ́kọ́ gbàgbé ogun ìdílé, ogun ẹnu iṣẹ́ gan ní agbára sà. Mà.
Ẹ jọ̀ọ́, ẹ expatiate ẹ díẹ̀. Àwọn ọ̀nà wo la ti lè gbà rí ogun ẹnu iṣẹ́?
Ah, ẹ mọ̀, ogun àwọn tá jọ ń ṣiṣẹ́, ogun pé kó má ga jù mí lọ, kó má tó mi.
Kábíyèsí.
Ah, ìràwọ̀ kan ló ń bọ̀ yìí, kán lọ máa yẹra wo oníràwọ̀ wò káàkiri pé ṣé tàwọn ò ní bá wọn tẹ́lẹ̀ bá dìde báyìí.
Kábíyèsí.
Láti bẹ̀, wọ́n máa ta ọfà oríṣiríṣi. Àìmọye ọfà tí irú wa yìí ti gbà tí ó jẹ́ pé Ọlọ́run ló kó wa yọ.
Ọlọ́run ló ń sọ̀rọ̀ náà.
Ọlọ́run ló ń kó wa yọ torí ẹ mọ̀, Ọlọ́run náà la tẹ̀lé tó sọ wípé ó ní ààbò rere ní Olúwa, ààbò ní ọjọ́ ìpọ́njú, òun sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Ìyẹn bí tí a bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò sí ohun ìjà tàbí tá ṣe sí wa Tó máa pa wá lára.
tí ó pa wá lára. Dot vocal, ẹ ní àìmọye ọfà.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀yin ṣe ń dá ọfà mọ̀ tí wọ́n bá fẹ́ wọlé àbí wọ́n tí ẹ fẹ́ rọra wọlé díẹ̀, kí lẹ ṣe rí wọn?
Gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti mọ̀ mí wípé èmi ò kí ń fi ń bo ọmọ Sẹ̀lẹ́ ni mí. Ẹ dẹ̀ mọ̀ pé ìjọ ẹ̀mí Olúwa ò Jésù Kristi.
Jehovah. Ẹ mọ́ lọ inú ẹ̀mí o, orí ètò ìjíròrò òwúrọ̀ la wà.
Ọmọ Sẹ̀lẹ́ ni mí gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti mọ̀. So ẹ dẹ̀ mọ̀ pé ìjọ ẹ̀mí ni mò ń lọ. So wọ́n á ti fún wa ní message, Ọlọ́run dẹ̀ fún mi ní ẹ̀bùn àlá. Mo ti máa ń rí nígbà pé, ah, ogun kan tí ń bọ̀ o, ogun kan tí ń bọ̀ o, ọfà kan náà fẹ́ ta yìí o. Kí mo fẹ́ fàyọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní 2019, mo kọ orin kan ní stage ní Mẹ́kọ tí à ń pè ní Ẹ̀mí Mímọ́ Pepper Dem tó kárí ayé lórí gbogbo social media. Nígbà yẹn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí upload ẹ̀ káàkiri gbogbo àtọwà olórin ara àti tẹ̀mí. So
kẹ́ tó lọ.
Kí n ṣáà máa fa ọ̀rọ̀ gùn, yes ma. Kí n má fa ọ̀rọ̀ gùn kó tó di wípé orin yẹn jáde. Wọ́n ti fún mi message yẹn wípé, ah, Ọlámídọ̀tun, wọ́n máa ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àṣẹ o.
Wọ́n á ní, ah, àmín o, àmín o. Wọ́n á ní, okay o, lọ gbàdúrà fún ọjọ́ 7 gbáko láì lọ ibi kankan. Nítorí wípé àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn fẹ́ gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀. Ah.
Kábíyèsí.
Láì ṣe pé Olúwa ẹ̀ wà nínú ìmùlẹ̀ kankan.
Tójú ọ̀run sì tẹ́yẹ fò.
Láì fara kára. So mo wá pé ká ní mi ṣe prayer yẹn ńkọ́. Nígbà tí mo parí àdúrà yẹn lóòótọ́, ọ̀sẹ̀ tó tẹ̀lé Ọlọ́run kàn fi àpẹẹrẹ hàn. Ṣé mọ̀? Ọlọ́run kàn fi àpẹẹrẹ hàn. Ọ̀sẹ̀ tó tẹ̀lé bí mo ṣe jábọ́ sínú gọ́tà nìyẹn.
Kábíyèsí.
Ó di wípé mo bẹ̀rẹ̀ sí gba abẹ́rẹ́ lórí ẹsẹ̀. Mo wé bandage lọ kọ orin lórí stage tí à ń sọ yìí. Mo wé bandage lọ camp. So yẹn jẹ́ kí n mọ̀ wípé lótìtọ́, àṣé mi wàá mọ̀ pé ògo kan fẹ́ jáde ní camp yẹn.
Ó ní wọn ò fẹ́ kó wáyé.
Ó ní wọn ò fẹ́ kó wáyé.
Nígbà tí ẹ bá kú ti ráyè lọ kọ pepper dem.
Pepper dem, bẹ́ẹ̀ ni, tí wọ́n dẹ̀ wà nínú ilé tó lù ẹ̀ wà lórí wheelchair. Ọlọ́run tí ò jẹ́ sí lórí wheelchair ní 2019 December, ní ọdún náà lọ, ní ọdún náà lọ, tí ó pẹ́ rárá.
Olúwa ṣeun,
So ìgbà tá a kọ bẹ́ẹ̀, mo ti kọrin mi Jehovah Sabaoth, orin single kan tí mo release, mo ti kọ, gbogbo wọn bá mi worship Ọlọ́run. Gbogbo ẹ mọ̀, mi wàá mọ̀, wọ́n repost ibi tí àwọn èèyàn bàjẹ́ sí nìyẹn. Wọ́n repost gbogbo yẹn o. Gbogbo worship tá a kọ, wọ́n repost ẹ̀. Inspiration mo fẹ́ dẹ̀ mí ẹ̀ dẹ̀ ti wá ní November. Mo ṣe wò pé á jẹ́ kí n tún ju eléyìí sílẹ̀. Mo ti fẹ́ kúrò lórí stage, mo kọ. Wọ́n pé bye bye to yẹ̀yẹ́ devil. Devil tí ò lè fún mi lówó pẹ́, tí ò lè fún ni lọ́mọ. Bye bye to yẹ̀yẹ́ devil.
Yẹ̀yẹ́ devil ni o.
Àní ẹ̀mí mímọ́ pepper dem o.
Ó yá.
Pepper dem o.
Ó yá, pepper dem. Ẹ̀mí mímọ́
pepper dem o.
Ah, ẹ̀mí mímọ́ dákun, pepper dem. Pepper dem gbogbo aláròkọ ayé mi, pepper dem.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni Ọlọ́run.
Gbogbo ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, pepper dem.
Ooo.
Lójoojúmọ́, á rí mi sí orin wọn. Ẹ tí ì ṣe sáwo ni.
Mo ti ṣe, ó máa gbogbo ẹ̀ máa já, ó wà nínú Unstoppable God tó ṣẹ̀ fẹ́ jáde ní next week yẹn.
A remix ẹ̀ dandan ni. Ẹ kú iṣẹ́ gan ni.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa tì yín síwájú, síwájú àti síwájú sí i.
Àmín. Àmín Jésù.
Dot Vocals, ṣé ẹ̀yin ẹ wá, kí n béèrè ní apá bíbà yìí, ṣé ó ní àwọn ibi tí ẹ ti kí máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́ àbí gbogbo ibi náà lẹ ti máa ń lọ ṣe iṣẹ́?
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi, mo rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run pé mo lè kọrin ní gbogbo ibi.
Gbogbo ibi.
Bẹ́ẹ̀ni.
Àti club.
Ah, club yẹn.
Mo ní ìbéèrè ni o.
Club yẹn, mi lọ club náà.
Torí irú orin tán fẹ́ gbọ́ ní club ni ẹ̀mí mímọ́
Pẹpẹ. Okay, ah.
Oya, gbẹ́sẹ̀ sókè, pẹpẹ dẹ̀. Aha.
Ká ní burial, mò ń kọrin burial, òkú àgbà. Ọlọ́run jẹ́ ká bá wọn kú rèwerèwe.
Ṣé ẹ̀yin ò wá wò pé àwa Kristẹni, ó dáa ká lọ máa kọrin ní irú club yẹn?
Ah.
Kí ni èròǹgbà tí yín? Ẹ jẹ́ a sáré yànnàná ẹ̀ ní ìṣẹ́jú méjì.
Lórí ẹ̀. Ẹ mọ̀, Bíbélì sọ wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run.
Ṣùgbọ́n Bíbélì ọ̀hún ló tún sọ wípé ìwọ tá a ti gbàlà, dìde fún ìgbàlà ọmọ ẹlòmíràn. Ṣé rí àwọn tó nílò ìgbàlà tá à ń sọ yìí, kò ń ṣàwọn náà wà nínú ilé ìjọsìn. Kò ń ṣàwọn náà wà ní inú ilé Olúwa. Ṣùgbọ́n àwọn náà wà nínú club. Àbí ẹ̀yin ò rò bẹ́ẹ̀?
Ah, mo gba nǹkan tẹ́ ẹ̀ ń sọ gbọ́, ṣùgbọ́n kò lè easy bẹ́ẹ̀ yẹn, kò lè rọrùn. Because èèyàn ẹlẹ́ran ara ń gbogbo wa. Ó ṣe é ṣe kó jẹ́ pé ẹni tó fẹ́ lọ gbà wọ́n nínú club gan, ó máa padà join wọn gbẹ̀yìn.
Kí èèyàn má tún wá lọ máa fi àìgbàgbọ́ dọ́gba pẹ̀lú àwọn aláìgbàgbọ́.
Gba, bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Torí ẹ bá rí bọ́n ṣe ń ba owó jẹ́, ẹ máa rò pé gẹ́gẹ́ bí Kristẹni, ẹ máa rò pé, "Hey, Olúwa, àwọn Olúwa."
Ẹ lọ mọ ronú.
Nú, ẹ̀hẹn, ẹ̀yin ẹlẹ́ran ara ni wá o. Bíbélì náà ti sọ.
Ó wá dàbí ìgbà tó jẹ́ pé ẹ̀ka rò dáadáa, dáadáa. Ó ga jù orí ètò ìjíròrò òwúrọ̀ la ṣì wà. Àlejò mi, a tún fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Ẹ jẹ́ n tún fún yín ní àǹfààní ẹyọ kan yìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Okay. Ah, orin pọ̀ o.
Ẹ tún fún wa ní kan.
Okay, mo kọ Jí o máa sùn. Angel Gabriel ti gbére dé o, máa sùn o.
Okay now.
Jí o máa sùn.
Máa sùn, máa sùn.
Jí o máa sùn. Torí Angel Gabriel ti gbére dé.
Ẹ jẹ́ káwọn ará ilé lọ wò ìtókù. Ẹ ará ilé, àlejò mi, wọ́n ní ká lọ wò Jí o. Jí má sùn láti ọwọ́ àlejò mi, Dot Vocals. Ẹ wò, ká tún lọ fi Jí má sùn fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú. A máa gbọ́ gbogbo nǹkan tí Dot Vocals tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò ẹ̀, à ń fi ọ̀rọ̀, a fi ń wé ọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ ti mọ̀ pé ibi báyìí náà lẹ ti lè rí àwọn tó ṣe gbòógì, àwọn tán ní orúkọ láwùjọ. Ẹ ti mọ̀ pé orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ti lè bá wọn pàdé. Gbogbo ohun tí ẹ bá fẹ́ mọ̀ nípa wọn pátápátá, gbogbo wọn náà ni wọ́n máa ń wà níbí láti sọ fún wa. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́, mo sì ṣe yín ní àlejò. Ṣé ẹ̀ ń bínú sí a ni? Ẹ má bínú sí a. A gbé nǹkan àlejò sílẹ̀ wípé ká fi ṣe yín lálejò. Àbí ẹ wà nú ẹ̀mí torí ọmọ ẹ̀mí ni yín. Àbí ẹ fẹ́ káwọn ará ilé kan rí ẹnu yín? Bá ṣe ń sọ lọ.
Yes, ma.
Dot Vocals, ó ti tó àwo orin mélòó tẹ́tí ní ń tà?
Àwo orin kan náà ni mo lè sọ wípé mo ní ìta tí à ń pè ní King of Kings tí mo ṣe ní 2015.
Ìyẹn wá ní bí track mélòó nínú?
Ó ní track bí mẹ́fà.
Ó ní track bí mẹ́fà.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé inú ẹ̀ ni God Reigns wà?
God Reigns yẹn tó jẹ́ fídíò tí àwọn èèyàn ń wò lọ́wọ́lọ́wọ́, a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde last year.
Ẹ ṣẹ̀ṣẹ̀ jáde.
Ká ṣáà ní méjì. 'Cause online program la fi ṣe, ṣùgbọ́n online yẹn ó hot gan, a dẹ̀ gba cameras lóríṣiríṣi, ṣe mọ̀, tán record ẹ̀, ó dẹ̀ make sense. So òun la fi lè sọ wípé ó ti jẹ́ méjì lóòótọ́, 'cause a ti ta almost 2,000 copies jáde.
Nínú online.
Nínú Fídíò tá a ṣe jáde last year yẹn, Our God Reigns tí mò ń sọ yẹn.
So àwo orin ti pé méjì.
Ó ti pé méjì.
Kí ni àwọn orin tó wà nínú alákọ̀ọ́kọ́ tó jáde ní 2015?
Ní orin tó wà níbẹ̀, ah, ó ti pẹ́ o.
Ó ti pẹ́, ẹ rántí mọ́.
Ọlọ́run, ó ti pẹ́.
Ṣé kìí ṣe inú ẹ̀ náà ni Jí Má Sùn wà?
Ah, inú Our God Reigns yẹn ni Jí Má Sùn wà.
Inú Our God Reigns. Ó dà pé àwo alákọ̀ọ́kọ́ yẹn, ẹ fi ìyẹn ṣe àwọn bíi rehearsal. Torí ó dà pé ẹ ti ẹ rántí
Orin tó wà ńbẹ̀, orin tó wà ńbẹ̀ dẹ̀ lágbára o.
Wọ́n lágbára.
Torí àwọn èèyàn máa ń sọ bọ̀ ẹ mọ̀. Mo ti gbàgbé jàre.
Ó dáa. Ẹ jẹ́ n bèèrè báyìí. Kí ni àwọn nǹkan tẹ̀ yín wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Tí mo ń ṣe lé lórí lọ́wọ́ báyìí?
Tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí.
Unstoppable God náà ni. A ti ṣe Ọ̀káká jáde ní last year. Singles là ń release lọ́wọ́lọ́wọ́. Ṣé mọ̀ singles yẹn náà ló dẹ̀ máa di odidi album.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, tí ò dẹ̀ ní pẹ́ mọ́. So Unstoppable God yẹn máa jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí sórí gbogbo àwọn social media platform.
Orin sì ni.
Single ni ẹ, bẹ́ẹ̀, Audio.
Single audio. Unstoppable God.
Unstoppable God, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa kọ díẹ̀ fún wa lára Unstoppable God?
Nínú
Ẹ má gbàgbé o, a sì máa kọ Jí o Má Sùn. A sì tún ní orin kan tí mo tún ní a máa kọ lẹ́ẹ̀kan yẹn.
Lẹ́ẹ̀kan.
Ó yá, ẹ jẹ́ á kọ.
Almighty God, that is unstoppable. I lift you higher. Almighty God, that is unstoppable.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
I lift you higher. Almighty God, that is unstoppable. Everybody say, I lift you higher. Almighty God, that is unstoppable. Ooh, I lift you higher.
Nítorí ìwọ ló lè ṣe ohun tọ́kàn mi ń fẹ́.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ni o.
Bàbá alára, fàyè mi dára. Almighty God,
that is unstoppable. I lift you higher.
Ọ̀gá, ká sì ní pé kì í ṣe pé orin òun ti fẹ́ bọ́ ta ni. Àbá tún mọ n tá ṣe sí, ṣùgbọ́n a mọ̀ sọ èyí tó kù lẹ́yìn ìsìn.
Tá ṣe sí, bẹ́ẹ̀ ni.
Ẹ o, lẹ́yìn Almighty Unstoppable tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, ṣé ìmíì tún wà àwọn nǹkan tẹ́ tún ṣiṣẹ́ lé lórí?
Yes, ma'am. Yes, ma'am. Òun náà ni Jehovah Sabaoth, you are the Lord of hosts. No one else can take your place.
Another one nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà wo nìyẹn máa bọ́ ta?
Ẹ̀yẹn ó ti wà níta, but fídíò ẹ̀ ni mò ń ṣiṣẹ́ lé lórí lọ.
Ok, fídíò ẹ̀ lè ń ṣiṣẹ́ lé lórí.
Fídíò ẹ̀ mo ṣe dẹ̀, mo ṣiṣẹ́ lórí Ọ̀káká náà, Ọ̀káká náà ti wà níta.
Ọ̀káká fídíò náà.
Mo ṣiṣẹ́ lórí ẹ̀, bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn náà ẹ̀ ń pò pọ̀.
À ń pò pọ̀.
Á di odindi.
Àmín o Jésù.
Lágbára Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín o, àmín.
Dot Vocal, ẹ jẹ́ á sáré sọ̀rọ̀ díẹ̀ nípa fashion.
Yes, ma.
Torí mo ti rí bẹ́ẹ̀ ṣe ṣe bùbá àti ṣòkòtò tẹ́ ẹ wọ̀, ẹ tún dára mí sí. Kí ni fashion, kí ló jẹ́ sí ẹ̀yin tẹ́ fi wá lọ dá ilé iṣẹ́ aṣọ sílẹ̀?
Fashion sí èmi, ó jẹ́ nǹkan tí mo lè sọ nípa fashion ni pé òun ni gbogbo, mo fẹ́ put ọ̀rọ̀ Yorùbá yẹn.
Ẹ sọ léèbó, ń bá yín yí sí Yorùbá.
Sí Yorùbá. Fashion jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń jẹ́ kí èèyàn wà unique. Let me just put it.
Jẹ́ kí èèyàn dá dúró gédégédé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Á jẹ́ kí èèyàn wà unique. You have more people looking up to you, like as a fashionista.
Okay.
You understand? So, máa ń design aṣọ fúnra mi, like kékeré lè sí báyìí, èmi mo choose ẹ̀ fúnra mi.
Ìgbà wo ni iṣẹ́ tẹ bẹ̀rẹ̀ sí ní design aṣọ?
Design aṣọ kò tí ju 2 years ago lọ tí mo wò pé iṣẹ́ orin yìí nìkan ò ṣe é dá ṣe o, pé kéèyàn tètè máa, you understand?
Kí ló dé tẹ fi rò pé iṣẹ́ orin ò ṣe dá ṣe? Ṣé kí lẹ rí?
Ah, nǹkan tí mo lè sọ nípa nǹkan tí mo sọ ń sìn ni wípé,
Tẹ fi wò pé iṣẹ́ orin ò ṣe
tí mo fi wò pé iṣẹ́ orin ò ṣe dá jókòó tì, kì í ṣe gbogbo ìgbà lórin máa máa wá. Then irú stage tá a wà, gradual process ni. Gradual process ni. Irú àwọn mummy wa Tọ́pẹ́ Àlàbí ń sìn, àwọn ò lè sọ pé iṣẹ́ orin ò ṣe dá ṣe. Torí wọ́n ti fi orin, wọ́n ti fi ṣe nǹkan rí lóríṣiríṣi. Àwa náà ti ń fi orin ṣe nǹkan rí o. Kì í ṣe pé àforin ṣe nǹkan rí. But mo pé gradual process ní tí èèyàn fi máa máa take grounds. Kì í ṣe pé ògo tó
bá sì bí àwọn gan, wọ́n sọ fún yín pé mo ta gbá, mo ta wo, mo ta ṣàsùn, mo ta ìkòkò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So kò tiẹ̀, kò sí irọ́ ńbẹ̀. Kò sí irọ́ ńbẹ̀. So mo ṣe rò pé iṣẹ́ orin ò ṣe dá jókòó tí kéèyàn máa, tí iṣẹ́ mi bá tún wà tí èèyàn máa mú mọ́ gan, kéèyàn tún mú mọ́, ìkan ò dí kan lọ́wọ́.
Torí Iṣẹ́ orin yìí pàápàá gan, ó nílò owó.
So far tí èèyàn bá ti lọ́mọṣẹ́.
Ó nílò owó, bẹ́ẹ̀ ni.
Tó pọ̀. Tí èèyàn ò bá sì fẹ́ wá sọra di local champion nídìí iṣẹ́ òun. Èmi torí èmi tí ẹ fẹ́ bèèrè pé báwo lẹ̀yin ṣe wá ń ráyè kó iṣẹ́ orin àti iṣẹ́ à ń ránṣọ papọ̀?
Torí pé mo ní àwọn ọmọṣẹ́, ṣé mọ̀, tó ń bá mi ṣiṣẹ́. So ó jẹ́ kí iṣẹ́ yẹn kó easy. Àwọn tó ní ìmọ̀ nípa aṣọ Aránṣọ.
À ń ránṣọ.
So ó jẹ́ kó easy fún mi gan.
Jẹ́ kó rọrùn.
Jẹ́ kó rọrùn. So táwọn ọ̀rẹ́ mi bá ti ní, "I need aṣọ, a fẹ́ ṣe wedding o," à kò sí wàhálà. Yeah, àwọn àwa ńlé, àwa ńlé, a dẹ̀ wà ńlé, àwọn ẹran fún wọn.
Kí èmi wá béèrè pé iṣẹ́ business aṣọ, báwo ni ó ṣe wá rí?
Yes, sir.
Ṣé ó tẹ́yín lọ́rùn? Ṣé èrè ń wọlé àbí báwo ni?
Ah, business aṣọ tẹ́ mi lọ́rùn. Ó tẹ́ mi lọ́rùn. Èrè ń wọlé díẹ̀díẹ̀, tá tún fi ń support ministry. Ó lè má ì tí tó bá ṣe expect o, but at least à ń rí èrè yẹn fi ṣe nǹkan.
Ẹ sì ní iṣẹ́, ẹ ní ilé ìtajà fún aṣọ báyìí, àbí?
Fún aṣọ, ilé fún ríránṣọ ni mo ní.
Fún aṣọ rírán. Bóyá bí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ọlọ́run á máa túbọ̀ tì yín síwájú.
Àmín.
Ọ̀rọ̀ rẹ gbogbo ẹ̀yin tẹ wá nílé, mo fẹ́, mo dìídì ránnu mọ́ apá ibẹ̀yẹn ni. Ká lè bá mọ̀ pé àgàgà ní agbègbè tá wà yìí pé gbogbo nǹkan tí ọwọ́ wa bá bá ní ṣíṣe tó sì dá, tó jẹ́ legal business, a lè dáwọ́lé. Ẹ̀yàn máa sọ pé torí òun ń ṣe iṣẹ́ orin, wà á sì wá jókòó rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo gan-an ni àti wá lọ ṣe ohun tí ò da ò wá ní wọlé?
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá jẹ́ pé kò ní sí iṣẹ́ orin lénìí, kò ní sí lọ́la.
Lọ́la.
Wà á sì jókòó. Níbo lo ẹ tí wọ́n fẹ́ rí owó? Ìgbà wo lo ò ní rántí pé lágbájá, ó ti sọ̀rọ̀ tàmẹ̀dò, làkàṣègbè, òun ló ń ṣe kiní kan nísìnyí. Nígbà tó jẹ́ pé ọwọ́ yín dilẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ránnu mọ́ ni pé ohun tó dáa ni ká wá iṣẹ́ tó pọ̀ tí a máa máa ṣe. Tí kan ò bá ṣe, ìkan á tún ṣe. Dot Vocal, àsìkò mi ó ń sáré, èmi pàápàá mò ń sáré tẹ̀lé. Ṣé ẹ jẹ́ n sọ báyìí, báwo lẹ Dot Vocal ṣe máa ń gba ìmísí ká máa fi yẹn ṣe ìlọ lórí ètò lénìí?
Okay. Máa ń gba ìmísí through fasting and prayer. Torí Bíbélì sọ nǹkan kan nínú ìwé Mark 9:29. Ẹ má bínú pé mo ṣà ń quote Bíbélì.
Ah, ó dáa, èmi gan wà nílé fún yín.
Ó ní láìsí àwẹ̀ àti àdúrà, ó ní iṣẹ́ ìyanu kan ò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ o.
Ṣé mọ̀? Bíbélì sọ pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín.
Bá bà lé yín.
Nígbà yẹn la tó lè ṣe ẹlẹ́rìí ẹ̀, la tó lè máa lórí stage wípé, à lóòótọ́, báyìí báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run, báyìí báyìí ló sọ. La máa fi kọrin fún àwọn èèyàn.
Ó dáa. Dot Vocal, nítorí ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ. Àsìkò wa sì ti sáré. Ṣé tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé ẹ máa dáhùn?
Bẹ́ẹ̀ni.
Ká lè tún wá sọ àwọn èyí tó kù tá a tí ráyè sọ lénìí.
Kò sí problem.
Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí gbogbo social media handle yín pátápátá.
Lórí Instagram, dot vocals ni mò ń jẹ́, DOTVOCALZ, dot vocals. Lórí Facebook, Adébọ̀wálé dot vocals Ọlámídọ̀tun.
Gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yẹn. Tá bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ sì fẹ́ bá wọn sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n máa rí. Ẹ jẹ́ kí èmi náà máa fi eléyìí kí n máa fi dágbére, ṣùgbọ́n àlejò mi, ẹ má gbàgbé tí mo sọ pé a sì máa kọ Jí Má Sùn. Ẹ̀mí gbàgbé torí àwọn ará ilé gan ò gbàgbé, wọ́n fẹ́ gbọ́. Ṣùgbọ́n èmi náà tí ń dágbére lénìí náà nìyẹn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní kì í dùn púpọ̀, ṣókí òun náà báyìí, òun ní ọbẹ̀ oge. Ó sì dá mi lójú pé bó ṣe jẹ́ ṣókí tó, ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú, ẹ ti kọ́ ẹ̀kọ́, ẹ sì ti gbádùn ara yín pàápàá dọ́ba nítorí pé àlejò wọn dá wa lára yá lọ́pọ̀lọ́pọ̀ lénìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀ bẹ́ẹ̀ ni. Another one is a what? Counterfeit. Tẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín @KaftanTVYorùbá. Tó bá jẹ́ pé èmi náà lè fẹ́ bá sọ̀rọ̀, @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ máa rí mi ńbẹ̀ lórí gbogbo social media handle pátápátá. Kó tó wá di pé a máa ṣe bye bye, àlejò mi wọ́n sì fẹ́ ju àwọn orin kan ká fi dágbére lórí ètò. Ó yá, ẹ bá wa jọ torí àsìkò àti sáré.
Okay. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Tó tóbi. Yeah. Tó tóbi.
Ẹ kọ́ jí má sùn.
Ok, jí o máa sùn.
Jí la fẹ́ gbọ́.
Jí o máa sùn. Torí Angel Gabriel ti gbére dé o, máa sùn o.
Gẹ́dì gẹ́dì
Jí o máa sùn. Ẹlẹ́dàá mi má má sùn, jí o. Lọ́jọ́ tó bá ń pèrè, Angel Gabriel ti gbére dé o, máa sùn.
Ẹ̀yin ará ilé, wọn ní jẹ́ ti gbé Angel Gabriel, wọ́n ti kó àwọn eré dé lọ́pọ̀lọpọ̀. Kí kálukú kó máa ṣe kíni, kó máa ṣàtẹ̀. Káàfin àtayọ̀ ká fi pàdé láàárọ̀ láì bá mi sọ fún un pé bye.
Bye bye. Ó dàbọ̀.